Bàámi Wàsíù Ayinde K1 The Ultimate lọ́mọ tó ń yẹ̀yẹ́ àwọn aya rẹ̀ nínú fọ́nrán eléyìí tó tún rí kọjá tó gbajúgbajà lórí ayélujára yìí.
Ìlà tó ní Ká mú wá sétí ìgbọ́ yín o tọ́.
Èyí tó lágbára o.
Àwọn olólùfẹ́ Wàsíù Àyìndé ti gbàlúgbàjò o, torí wípé ìjọba ti bá wọn dá sí ọ̀rọ̀ ọba jíjẹ ní ìlú Ìjẹ̀bú.
Wọ́n sì fẹ́ gbèrú Wàsíù Àyìndé látẹ̀yìn.
Ṣe ni gbogbo wọn ti lọ sí gìdọ̀ báyìí o.
Muka Ray ti tú àṣírí ńlá nípa Ìyábọ̀ Òjó, èyí tó sì tú ìlágbára púpọ̀ o. Àṣírí Pẹ́lá náà ti tú síta bíbà lẹ́yìn ìjàmbá mọ́tò eléyìí tó ní láìpẹ́ yìí.
Farabalẹ̀ báyìí, ẹ wá gbáwọn àtúpalẹ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o.
Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ọ̀rẹ́ aláìlábàwọ́n sì tún wà láàrin ọkùnrin àti obìnrin, tó sì já sí wípé ìbáṣepọ̀ èyí tí ó dán mọ́rán sì tún lè wà láàrin ọkùnrin àti obìnrin, tó sì já sí wípé kò ní sí ọ̀rọ̀ à ń fẹ́ ara ẹni tàbí à ń bá ara ẹni sùn níbẹ̀ o?
kí ń gbàgbọ́ wípé Ìgbàgbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wípé bí àwọn àgbàlagbà méjì bá ti ń ṣe ọ̀rẹ́ kòríkòsùn báyìí, ìgbàgbọ́ ọ̀pọ̀ ni wípé àwọn méjèèjì ṣe ní nǹkan burúkú yóò ti máa wà láàrin wọn.
Èyí ló jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ nípa Muka Ray àti Grandma Rakim, ìyẹn
Ìyábọ̀ Òjó àti òṣèré gbajúgbajà ni ọmọkùnrin tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Muka Ray tó gbajúgbajà.
Kó tó di wípé òṣèré yìí tilẹ̀ di ìlú mọ̀ọ́ká ní àwọn méjèèjì yìí ti jọ ń ṣe ọ̀rẹ́ kòríkòsùn, tí àwọn ènìyàn gan-an sì mọ̀ wípé ọ̀gá lẹ́nu iṣẹ́ ni Muka Ray jẹ́ sí Ìyábọ̀ Òjó, tí ó sì fẹ́ràn rẹ̀ dáadáa. Kódà ń máa ràn lọ́wọ́ nínú gbogbo fíìmù rẹ̀. Làwọn èèyàn jẹ́ kó di mímọ̀ wípé látara Muka Ray ní Ìyábọ̀ Òjó mọ̀ ti tètè gòkè tó sì rọ́wọ́ mú nínú ìdí iṣẹ́ òṣèré tíátà ìtọ́mọbìnrin yìí yàn láàyò.
Ti pẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń gbé pòòyì ẹnu kiri wípé àjọṣepọ̀ ìkọ̀kọ̀ kan wà láàrin àwọn méjèèjì o, wípé níṣe ló yẹ kí àwọn èèyàn fura sí àwọn méjèèjì. Wọ́n ní Muka Ray ń fẹ́ Ìyábọ̀ Òjó rí dáadáa, àti wípé kì í ṣe tuntun wípé ọ̀gá máa ń ṣe àwọn ọmọọṣẹ́ rẹ̀ ṣàkàṣàkà bó bá ṣe wù ú, torí bí ọba lọ̀gá ṣe máa ń jẹ́ láàrin àwọn ọmọọṣẹ́ rẹ̀ lágbo àwọn òṣèré.
Èyí tó mú káwọn èèyàn máa lu Muka Ray lọ́gọ ẹnu di bí a ṣe ń sọ̀rọ̀ yìí wípé kó jáde síta kó wá sọ fún wa bí nǹkan ò bá sí láàrin òun àti Ìyábọ̀ Òjó. Muka Ray wípé iṣẹ́ òṣèré tíátà ní Ìyábọ̀ Òjó kúkú wá sí ọ̀dọ̀ àwọn ní ọdún Ifá Caucus, ní èyí tó mú kí òun dá Ìyábọ̀ Òjó mọ̀ lọ́dún náà sẹ́yìn.
sọ́dọ̀
Muka Ray ti bọ́ síta tó sì sọ̀rọ̀ gidi jáde lẹ́nu wípé kò sí ní tó wà láàrin òun àti Ìyábọ̀ Òjó ju ọ̀gá sí ọmọọṣẹ́ lọ, àti wípé látara òun ní Ìyábọ̀ Òjó ti dìde tó sì ti gòkè àgbà nínú iṣẹ́ òṣèré tíátà yìí, torí pé òun fẹ́ràn láti máa ran gbogbo àwọn ọmọ tó bá wà ní abẹ́ òun lọ́wọ́, torí ọjọ́ ogbó tàbí ibà di àsìkò kan tóun náà máa nílò ìrànlọ́wọ́, òun ò lè rí ẹni ké sí.
Gbogbo rẹ̀ lọ Muka Ray sọ̀rọ̀ tó sì jẹ́ kó di mímọ̀ wípé kò sí nǹkan kan
láàrin òun àti Ìyábọ̀ Òjó ju ọ̀gá sí ọmọọṣẹ́ lọ.
Bàámi Wàsíù Àyìndé K1 The Ultimate máyégún orírun gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lọ́mọ tó ń yẹ̀yẹ́ àwọn aya rẹ̀ ní ìta gbangba. Wàhálà mímọ́ tó ti bẹ́ẹ̀lẹ̀, kí ló dé? Kódà gbogbo àwọn tí wọ́n ń pariwo tí wọ́n sì ń lọgun wípé orí owó, orí ọlà, orí òkìkí, orí obìnrin ni Wàsíù K1 The Ultimate mú wá sí ilé ayé tọ́, àwọn onítọ̀hún kò kúrọ́ o.
Wípé ó ti pé oṣù mélòó kan àti ọ̀sẹ̀ díẹ̀ báyìí tí orúkọ ọmọkùnrin yìí tó ti lu gbogbo orí ayélujára pa bákan.
Ọ̀rọ̀ rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní ràn bí iná alẹ́ o, tí kò sì sẹ́yìn bí Wàsíù ṣe wípé sáàbàdà òun sáàfẹ́ dupò díje ọba jíjẹ yìí ní ìlú Ìjẹ̀bú mọ̀ ni. Làwọn èèyàn wá ń wú oríṣiríṣiì àwọn nǹkan jáde síta nípa Wàsíù Àyìndé, àwọn àṣírí tẹ̀ kò mọ̀, àwọn tá àti ẹ̀ gbọ́ rí nípa báàmí Wàsíù Àyìndé. Kí ló dé? Èyí ni àwọn ènìyàn sì tún ń sọ nípa rẹ̀ lọ́wọ́ yìí tí àwọn ènìyàn kò sì sọ tán o. Fídíò kan mọ̀ tó ti bọ́ sórí ayélujára nípa Wàsíù Àyìndé àti àwọn ìyàwó rẹ̀. Tọ́ kì í ṣe wípé Wàsíù Àyìndé ṣẹ̀ṣẹ̀ ṣe fọ́nrán náà o, ṣùgbọ́n Ọlọ́run ló mọ tí ọmọkùnrin tó gbé àwòrán yìí síta tó nílé èròǹgbà tó tún fi lọ wú fọ́nrán yìí jáde síta o.
Nínú ìfọ̀rọ̀wérọ̀ òun ni Wàsíù Àyìndé ti jẹ́ kó di mímọ̀ wípé àìmọye àwọn obìnrin ni òun ti fẹ́.
Tí òun sì ti gbàgbé.
Tóun sì máa ń dánwò ní pé aṣọ òun àti bàtà òun lòun máa ń kó sí ọ̀dọ̀ irú wọn o.
Àgàgà tó bá tilẹ̀ wá jẹ́ wípé
ní tóun bá bímọ fún òun, níṣe ni màá wí pé kí ó máa fi àwọn nǹkan yìí ṣe ìrántí mi. Àwọn ìrírí tí mo ní pẹ̀lú àwọn ọmọbìnrin pọ̀, ó pọ̀ gan ni, bẹ́ẹ̀ sì ló pọ̀ jàǹtìrẹrẹ. Èyí ló mú mi lè gbé ìgbé ayé mi pẹ̀lú àwọn àṣeyọrí eléyìí tí mo ní yìí o. Èyí làwọn ènìyàn kúkú gbọ́ tí wọ́n sì tún bẹ̀rẹ̀ sí ní sọ báyìí nípa Wàsíù Àyìndé
àtàwọn tó bímọ fún un gan àtàwọn tí wọn ò bímọ fún un gan, kí ló dé tí ń yẹ̀yẹ́ gbogbo wọn níta gbangba, tí irú ọ̀rọ̀ báyìí sì ń jáde láti ẹnu rẹ̀ níta gbangba? Eléyìí kò bójú mu. Lẹ́lòmíràn bá wí pé ṣé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé Wàsíù Àyìndé
ní respect fáwọn ọmọbìnrin kankan bó tilẹ̀ wù kó mọ ni, ó máa ń mú wọn tí ó sì gbé wọn sùúlẹ̀ bí àmúkù ọ̀sán.
Ọmọbìnrin kan bá wí pé tó bá jẹ́ pé ìlú èbó, ìlú àwọn òyìnbó ni Wàsíù Àyìndé ti ń dán gbogbo eléyìí wò, kò ní rí nǹkan kan mú délé bó tilẹ̀ wù kó mọ, torí wọ́n fojú rẹ̀ hàn mọ́ bo, torí ọmọbìnrin lágbára ń bẹ̀ ń gidigidi. Ṣùgbọ́n ẹlẹ́dàá àwọn ọmọbìnrin tó ti yàn jẹ pátápátá yóò dá fún Wàsíù Àyìndé
tó sì já sí wípé gbogbo ohun tóun náà ti ṣe pátápátá ló máa gbà. Lẹ́lòmínà bá kọ́ sábẹ́ fọ́nrán náà wípé tọ́ ọlọ́pàá ara èèwọ̀ ń tèpè, kí ló dé tó ń gbé Wàsíù Àyìndé ṣépè sáwọn ọmọbìnrin tí ń fẹ́ sọlọ́fà gidi mú wọn lé bàbá wọn ni àbọ̀lọ́fà gidi mú wọn lé ìyá wọn? Àwọn fúnra rẹ̀ lọ́fẹ̀ẹ́ sí ara rẹ̀ rìn lọ síbi tí wọ́n ti jọ ní nǹkan papọ̀. So ẹ má dájọ́ o, Ọlọ́run nìkan lọ́ba ẹlẹ́san.
Lẹ́lòmíràn bá wípé ọ̀rọ̀ tẹ́ni Wàsíù Àyìndé sọ yìí, ṣé ẹni tó bá fẹ́ jọba ṣé ó lè máa sọ̀rọ̀ àwọn nǹkan báyìí lẹ́nu síta, káwọn èèyàn sì wò pé tọ́ eléyìí gan-an lọ́tọ́ sọ́ba jíjẹ? Lẹ́lòmíràn wípé bí Wàsíù Àyìndé bá lè gorí àlééfà àwọn bàbá rẹ̀ nílùú
Ìjẹ̀bú, á ó dá mi lójú gbogbo àwọn ọmọ gẹ́rọ́gò nìyẹn o.
ọ̀rọ̀ Peller àti Jarvis ló tún gborí ayélujára kan báyìí. Ọ̀rọ̀ ọmọdé oní TikToker yìí, Habib, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Peller, ọ̀dọ́mọdé TikToker, pẹ̀lú ìjàmbá ọkọ̀ eléyìí tí ó ní ní ọjọ́ tàná. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe gbọ́ ohun èyí tó ṣẹlẹ̀ sí ọmọdékùnrin yìí, wọ́n ní níṣe ni ó fẹ́ máa ó mọ̀ọ́mọ̀ fẹ́ lọ pa ara rẹ̀ ni o, láti gbẹ̀mí ara rẹ̀ látàrí ìjà ńlá tó wà láàrin òun àti aya àfẹ́sọ́nà rẹ̀, ìyẹn Jarvis. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe gbọ́ ohun tó ṣẹlẹ̀, wọ́n ní Peller ti kọ́kọ́ fẹ́ lo oògùn pekupẹku láti fi para rẹ̀ látàrí ìjà ńlá tó wà láàrin àwọn àti olólùfẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tó rán ní oògùn yìí kò mọ̀ tètè mú dé mọ̀ ni. Èyí ló jẹ́ kí Peller bọ́ sínú mọ́tò rẹ̀ tó sì ń wa ara rẹ̀ lọ. Èyí lohun tó ṣẹlẹ̀ gangan. Wọ́n ti ní ìjà kan tì láàrin àwọn méjèèjì nígbà tí wọ́n wà ní ìlú UK, tí Peller sì yarí wípé tọ́ kò ní sí nǹkan kan mọ́ láàrin àwọn gẹ́gẹ́ bí ìfẹ́ o, lẹ́yìn táwọn méjèèjì sì ti jọ agree. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà dé Nàìjíríà, Peller jẹ́ kó di mímọ̀ fún Jarvis wípé tọ́ eré lòun ń ṣe o nígbà tóun fi wà ní UK. Ní Jarvis bá sọ fún un wípé òun ò rò pé
Peller serious tó sì mọ tí ń sọ.
Ìjà yìí bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì. Peller wá wípé tí a bá fi lè túká pátápátá, má lérò pé màá dé ilé rẹ̀ mọ́ láyéláyé o. Bẹ́ẹ̀ ni Jarvis náà sọ pé kó kálukú máa lọ ní ìlọ rẹ̀. Peller jẹ́ kó di mímọ̀ fún Jarvis wípé tọ́ tó bá lọ kó òun sílẹ̀ báyìí, ayé ó yẹ̀yẹ́ òun, kó jọ kó má fòun sílẹ̀, káwọn mọ̀ túká báyìí. Ṣùgbọ́n Jarvis ò fèsì sọ̀rọ̀ mọ́, bẹ́ẹ̀ ni kò ta sí Peller mọ́ o. Èyí ló fa inú bíbí fún ọmọkùnrin yìí. Bẹ́ẹ̀ ló bọ́ sórí ayélujára tó ti máa ń sọ tẹ́lẹ̀ pé ọjọ́kíjọ́ tí Jarvis bá fòun lẹ̀ tó lóun ò ṣe mọ́, níṣẹ́ lòun ó lọ pa ara òun. Èyí la rí Peller tó sì bọ́ sínú mọ́tò rẹ̀ tó sì lọ́ọ́ fi kọlù nǹkan tọ́. Peller ń bẹ nílé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àdúrà sì ni àwọn olólùfẹ́ rẹ̀ ń gbà fún ní kíkankíkan kẹ́mi ọmọkùnrin yìí mọ́ bọ̀. Oríṣiríṣi àwọn ènìyàn lórílẹ̀‐èdè ló sì ti jáde síta tí wọ́n sì ti ń sọ̀rọ̀ kòbákùngbé lu ọmọkùnrin yìí ó pé ó fẹ́ para rẹ̀ torí obìnrin, ẹgbẹ̀rún ọmọbìnrin ní ó kọjá lórí sàárè rẹ̀.
Àwọn olólùfẹ́ Wàsíù Àyìndé ti gbàlùgbàjò báyìí torí wípé ìjọba ti fi ọwọ́ agbára dá sí ọ̀rọ̀ lọ́bàdé èyí tí wọ́n ti fẹ́ gbèrú Wàsíù Àyìndé látẹ̀yìn yìí o.
Ó ti pẹ́ táwọn èèyàn ti ń wí pé ọ̀rọ̀ Wàsíù pẹ̀lú Ọlọ́bàdé tí ilẹ̀ Ìjẹ̀bú táwọn afọbajẹ àtàwọn ìdílé Jàdíàrà ti ń kan rúrú wípé àwọn ọ̀dàmọ̀ yìí.
Ọ̀rọ̀ yìí mọ̀ gba ìfarabalẹ̀ gidigidi, ṣùgbọ́n o, Wàsíù Ayinde náà kò dúró rárá o. Ó mọ̀ wípé wọn kò ní fi ọwọ́ sí fọ́ọ̀mù tí wọ́n ní kóun dá padà yẹn.
Náà bá tọ Ọmọ́táyọ̀,
ọ̀kan nínú àwọn àgbààgbà agboolé náà lọ wípé kí ó bóun fi ọwọ́ sí ìwé náà. Nìyẹn bá fi ọwọ́ sí fún un nígbà tí ó sì ṣe Bí wọ́n ṣe bá a fọwọ́ sí i ló bá dá fọ́ọ̀mù náà padà fún wọn.
dá fọ́ọ̀mù padà.
Ìyẹn ní ọjọ́ 10 oṣù kejì yìí, ọdún tí a wà nínú rẹ̀ yìí o, tí wọ́n sì wí pé fọ́ọ̀mù eléyìí tí Wàsíù Ayinde mú wá yìí fẹ́ẹ̀ tẹ̀ ní o.
Òfúùtù
Bí àwọn ṣe tọpinpin rẹ̀, àwọn èyí tí ó kọ sínú fọ́ọ̀mù náà, àwọn kò rí ìdí òtítọ́ nínú fọ́ọ̀mù eléyìí tí Wàsíù Ayinde mú wá yìí o. Èyí tó mú káwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa béèrè wípé kí ló dé tó já sí wípé ọ̀rọ̀ Wàsíù Ayinde nìkan ló fẹ́ dá wàhálà sílẹ̀ nínú gbogbo àwọn tí wọ́n ń dìjọ́ dupò ọba jíjẹ yìí. Ní ìbéèrè bá ń kọlu ìbéèrè wípé ṣé láàrin ọjọ́ kan sí ìkejì yìí náà ni wọ́n ti yára wádìí Wàsíù Ayinde pẹ̀lú in tó fìlì sínú fọ́ọ̀mù yìí, tí wọ́n sì dá padà lé lọ́wọ́ pé kì í ṣe ọmọ ìdílé Jàdíàrá. Èyí túmọ̀ sí wípé àwọn ìdílé yìí ti ní ẹnìkan lọ́kàn tẹ́lẹ̀ tí wọ́n ń fẹ́, tí wọ́n sì fẹ́ kó dé ipò ọba yìí ni o. Nítorí báyìí, àwọn ìdílé yìí ti jáde tí wọ́n sì ń wí pé ọjọ́ 15 oṣù tí a wà nínú rẹ̀ yìí làwọn yóò dárúkọ ẹni tí yóò jẹ ọba Àwùjalẹ̀ tuntun yìí o, tí Wàsíù Ayinde sì wà ní ibi tí ó ti ń sáré káàkiri pẹ̀lú wàhálà hílàhílo wípé kì í ṣe ọmọ ìdílé Jàdíàrá. Ẹ̀rí nǹkan bá ń bí. Ṣùgbọ́n ní báyìí, ó jọ bí ẹni wípé ìjọba ti fi ọwọ́ agbára dá sí ọ̀rọ̀ yìí o. Ìdí ni wípé ọjọ́ Ajé ọjọ́ 15 eléyìí ni àwọn afọbajẹ àtàwọn ìdílé yìí ti kéde wípé àwọn ò fojú ọba hàn síta ní gbangba. Ṣebí olórí ọmọọba Fùsẹ̀ǹgbùwà ló kéde èyí wípé kéde ẹni tí yóò jẹ ọba ilẹ̀ yìí ní ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí ó, torí wípé adé gbọ́dọ̀ ti wà lórí ọba kó tó di January 2026.
Àwọn yóò
Ṣùgbọ́n ní báyìí, ó dàbí ẹni wípé ìjọba ti fọwọ́ agbára dá sí o. Níṣẹ́ ni wọ́n tún ti wá bọ́ síta kéde padà báyìí wípé látàrí àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó sì ju agbára àwọn lọ, fún ìdí èyí àwọn kò ní lè kéde ẹni tí yóò jọba ilẹ̀ yìí mọ́ ní ọjọ́ 15 táwọn ti mú o, torí wípé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ju agbára àwọn lọ. Èyí làwọn èèyàn rí tí wọ́n sì gbọ́ tí wọ́n wí pé àwọn ìjọba ti bá wọn tẹsẹ̀ bọ́ ọ̀rọ̀ yìí o, látàrí wípé wọ́n ti rí i wípé wọ́n ti fẹ́ yí Wàsíù Ayinde lágbo dáná tí wọ́n sì fẹ́ gbèrú látẹ̀yìn.